Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ kú àbọ̀ sórí ètò Ká Ṣàlàyé tí ọjọ́ ajé tòní. Èní lọ́jọ́ kẹrin, ọjọ́ 15, ìyẹn on the 15, kẹẹ̀ẹ́dógún. Wọ́n ti ń correct mi pé kẹẹ̀ẹ́dógún ni, kì í ṣe karùndínlógún. 15th of November 2021. Tí wọ́n máa fi di 15th of November, ìyẹn oṣù December, a máa ní Kérésìmesì. Ó kù ọjọ́ 10 wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, 2021 òǹkàṣẹ̀ ńlẹ̀. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fi fún wa láti tún gbóhùn ara wa lónìí ní ọjọ́ ajé lẹ́yìn tá a dágbére fúnra wa ní ọjọ́ Ẹtì, yẹn Friday, pé àfìrí àtayọ̀ pàdé. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ ti tèmi, kò yí padà. Èmi àtẹ̀mẹ́wàá mi lájọ wà lórí ètò lẹ́nìí. Opposite colour, contrasting colour, not opposite. Lájọ wà lórí ètò ní àárọ̀ tòní yìí. Ọ̀dẹ̀ òdùn bí.
Bẹ́ẹ̀ ni, tẹ bá ti ń rákọ kẹ́ ẹ máa rábò, bẹ́ẹ̀ bá rí dúdú ẹ máa rí pupa. Bẹ́ẹ̀ ni, tẹ bá ti ń rádéjọkẹ́ ẹ máa rọ́ Ọláyínká. Ọláyínká Àfọlábí lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò yẹn lé ní ọjọ́ ajé. Ọjọ́ rí, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú ló máa jẹ́ fún èmi àti yín lágbára Elédùmarè. Gbogbo ohun tá a bá wá fọwọ́ lé báyìí, lágbára Ọlọ́run, á di wúrà ni, á dowó ńlá lágbára Èdùmàrè.
Ẹ ṣé Elédùmarè.
Ẹ kú ìjókòó, ẹ káàbọ̀ sórí ètò yẹn Ká Ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni, ẹ kú ìjókòó náà lákú máa kíra wa torí àwọn àkókò tẹ́yìn wà èyí tẹ́ wà, ó lè jọ́sàn ló bọ́ sí lọ́dọ̀ yín, bó ṣe bọ́ sọ̀sán lọ́dọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sì lè jẹ́ àárọ̀ kùtù àì. Bákan náà ni ó lè jẹ́ òru gànjọ́ ló bọ́ sí lọ́dọ̀. Ṣùgbọ́n gbogbo ìgbà tí ètò yìí bá bá yín ní ibi tẹ́ wà, ó máa bá yín ní àlàáfíà, ó máa bá yín láàyè tó dára lọ́pọ̀lọpọ̀. Ẹlẹ́ẹ̀kan sí, àkìyìn káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Ká Ṣàlàyé náà lórí Kaftan TV Yorùbá. A wà lórí gbogbo ẹ̀rọ látàgbà wa pátápátá, àwọn ẹ̀rọ ayélujára á ń pẹ́ pé global world la wà báyìí sìn. Ẹ lè bá wa pàdé ńbẹ̀. Kaftan TV Yorùbá, ó wà lórí Facebook. Ẹ lè bá mi pàdé lórí Instagram. Ẹ lè bọ́ Ọláyínká náà, yẹn Diamond Empress, pàdé lórí Instagram. Nọ́mbà tí a pè ní ọjọ́ Friday tó kọjá, àbí lóye ọjọ́ Friday ni?
Ọjọ́ Jímọ̀ tó kọjá, bẹ́ẹ̀ ni.
ọjọ́ Jímọ̀ tó kọjá tá a pè fún ẹni tó bá ní ìbéèrè kan àbí kan méjì lórí nǹkan tá a gbé yẹ̀wò lórí ètò ẹ Friday ní ìpè kẹfì ṣọwọ́. A dúpẹ́ lọ́wọ́ arákùnrin tó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tẹ̀ jíṣẹ́, ṣùgbọ́n ìbéèrè yín fẹ́ jọra ti ọ̀gbẹ́ni tó wá láti ìlú ìpínlẹ̀ Òṣogbo, Ọ̀ṣun State, nílùú Òṣogbo. Ìyẹn ni nǹkan tí ìbéèrè tó béèrè á ti fi ṣọwọ́ sí professor tó bá wa sọ̀rọ̀ lórí ètò nípa àrùn stroke lọ́jọ́ àti fi ṣọwọ́ sí wọn. À ń retí èsì lọ́dọ̀ wọn. Mi báyìí ni máa dá wọn lóhùn, ṣùgbọ́n kì í ṣe ìlànà, kì í ṣe ọ̀nà mi Ẹ̀yin yẹn tó láǹfààní, ẹ̀yin tẹ́ bá ń ṣẹ̀ṣẹ̀ ń wò wá ní ìgbà àkọ́kọ́, a ti ṣe ètò kan nípa ọ̀rọ̀ stroke, àrùn rọpárọsẹ̀, tó yẹ pé àwọn ọ̀jọ̀gbọ́n tó mọ̀ nípa ẹ̀, àwọn tó mọ bá ṣe ń pa bì ní èrè Wọ́n ti ṣàlàyé fún wa.
láti dáhùn. Láre, wọ́n ti wá ṣàlàyé.
Ẹ lè lọ sórí ẹ̀rọ láti jẹ́ YouTube channel wa, Kaftan TV, Ká Ṣàlàyé, ọjọ́ Friday, ẹ tẹ #KáṢàlàyé, ẹ rí bẹ́ẹ̀ àkọsíbẹ̀, a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àrùn stroke, rọpárọsẹ̀ tó kọjá.
ọjọ́ Friday ọjọ́ 12 oṣù kọkànlá ní kẹ́ lọ wò ó.
Òní wọ́n ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ tún wò, kẹ́ gbó, kẹ́ tún fetí sí i. Tí wọ́n bá ti dá wa lóhùn, à á nà sí orí afẹ́fẹ́.
Ó tiẹ̀ ṣeé ṣe ká tún gbé àwọn bàbá wa padà wá kí wọ́n lè wá ṣàlàyé dáadáa.
Ẹ wọ́n tiẹ̀ ṣèlérí náà.
Ẹ̀yin tẹ̀jẹ̀ tí ní ìbéèrè, tẹ́ ti béèrè ìbéèrè yẹn, àwọn ìbéèrè yẹn náà wọ́n á tún lè dáhùn dáadáa.
Ẹ àfiṣọ àtẹ̀fiṣọwọ́ san bàbá bízì ẹ mọ́ tó fi lé wọn kiri ká tó lé wọn mú.
Ẹ ṣáà máa tẹ̀lé wa, ẹ máa wò wá ní gbogbo ìgbà.
Ẹ ṣáà máa tẹ̀lé wa, ẹ máa tẹ̀lé wa.
Tá bá máa gbé wọn wá, ẹ̀ ní mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ máa tẹ̀lé wa gbé máa gbà tí a bá máa gbé wọn wá. Ní òpin ọ̀sẹ̀, àwọn oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó. Tó bá ní pé òjò rọ̀ àrọ̀yàwọ́, àrọ̀yàtán, Àròyà gbogbo ẹ̀.
Ní oṣù kọkànlá.
Ní oṣù kọkànlá.
Tí oṣù kẹsàn-án.
Èyí tó tiẹ̀ ṣẹlẹ̀ Oṣù keje wọ́n ní.
àbí oṣù keje. Kí ló dé?
Oṣù kẹjọ máa ń ní August break. Kò sọ̀rọ̀ August break mọ́ sí, gbogbo oṣù ní August break, nítorí tó túmọ̀ sí pé òpin ayé kò tí ń dé tán.
Ọlọ́run.
Báyẹn ń sọ ẹ tí a kò fẹ́ sáré pe àkíyèsí ara wa sí nípa ìtakùrọ̀sọ báńtà wa báyẹn máa ń ṣe, ó ní ọ̀rọ̀ tí ìdọ̀tí. Ìjọba kọ́ ló ń da ìdọ̀tí sí ojú ọ̀gbàrá.
Àwọn èèyàn ni o.
Àwọn èèyàn ni.
Dáadáa.
Ó tiẹ̀ wá pọ́n mọ́ àwọn tó mu ẹlẹ́rìn dòdò, tó mu omi ike. Tí mọ́tò mi bá ń lọ wájú yín báyìí, ẹ rí dírẹ́fà ní o, èrò inú ọkọ̀ ní o.
Á jù sílẹ̀. Kí ló dé?
Tá bá ti mú báyìí tùwà, wọ́n máa jù ú ni. Wọn mọ̀ bóyá atẹ́gùn tí a lè gbé ike ọ̀hún.
Ó tiẹ̀ lè gbé lùyàn lójú. Yàtọ̀ sí yẹn, ṣé bí nínú mọ́tò wọ́n ṣe, wọ́n ní ká fi basket sínú mọ́tò.
Wọ́n ní ká fi ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ mọ́ sí.
Ìgbà kan àwọn mọ́tò tá à ń wọ̀ kiri, wọ́n tiẹ̀ máa ń fi sí. Ní ìsìn wọn ò fi sí mọ́, ṣùgbọ́n tí wọn ò bá fi sí, ẹ̀yin náà ẹ mú tán, ẹ jù sínú mọ́tò. Onímọ́tò tó bá délé á gba.
Tàbí tó bá dé á gbà.
Tàbí tó bá dé gáràjì tó fẹ́ gbèrò mi, á gbà kó síbì kan.
Ẹ̀yẹn tó bá máa kó síbì kan. Èmi ò rò pé gbogbo ìgbà náà yẹ kí ìjọba máa fi ọwọ́ òfin tipátipá mú èèyàn, torí ó yà mí lẹ́nu nígbà tó ti ẹ̀ ń sọ nínú ọkọ̀ akérò tí mo wọ̀ ní èní nígbà tí mo bọ̀ níṣẹ́.
Kí ló dé? Mú wa ní dandan.
Àwọn sọ, wọ́n ti sọ pé ọ̀rọ̀ yìí náà ni wọ́n ń sọ, torí àwọn àgbègbè kan ní Ọbádèyí, Ahmadiyya, ọ̀dà kọ́ni kò dàgbà, wọ́n ní Ọbádèyí, Ìjàyè, Àjàlá, Mẹ́ran, wọ́n ṣáà tó lọ sọ́nà Kọ́lá ìyẹn Abẹ́òkúta, Lagos Abẹ́òkúta Express Road.
Express tún nìyẹn o. Express Road.
Wọ́n ní omi yìí ó fẹ́ lè gbé, ó kì í ṣe kó fẹ́ gbéyàn lọ. Bàbá kan, ẹni tí ò bá máa àdúgbò náà, bóyá báyìí ò máa àdúgbò yẹn, tó tẹsẹ̀ bọ́ júà ní Kékeré ló kù bá omi yẹn bá wọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run mi ò.
Ó ní bá wọ̀ lọ. Àwọn ọ̀nà tó ń fà wọ́n tàbí márùn tó ń fara wọn. Ẹni tó wà wà tó bàbá bàbá tó fà á kó tó di pé omi ti bẹ̀rẹ̀ sí wọ́ wọn láti jọ dúra wọn láti fà á.
Ẹlòmíì sáré tún fà á.
Ẹ tá a sọ fún wa ni pé ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á ní pé àwọn tẹ ó yà wọ́n lẹ́nu pé bíjọba ìpínlẹ̀ Èkó ṣe ń gbìyànjú láti sọ fún èèyàn pé yé da ìdọ̀tí sójú àgbàrá.
Kí ló dé?
Wọn láwọn àgbègbè kan wà tán yìí ń ṣe, kì í ṣe wọ́n ní mo tiẹ̀ rí ọdún tó bí ọdún 2 àbí 3 kan sẹ́yìn, òjò yẹn ká mi mọ́ Kásò, Ṣùbẹ́rù Ọ̀jẹ̀ Road, òjò yẹn ká mi mọ́ bẹ̀ ní ìsàlẹ̀sàlẹ̀ ní òjò yẹn, mo wá fara pamọ́ sí ilé kan bẹ̀ pé kì í mo bọ́lẹ̀ lórí ọ̀kadà bí náà pé mo wá fara pamọ́ síbẹ̀.
Wọ́n ń ṣe dáadáa. Pamọ́ síbì kan.
Ṣe àpé bí òjò yẹn ṣe tó yàgbàrá ń wọ́ bàbá yìí, àwọn ilé tó ti súnmọ́ ìsàlẹ̀, wọ́n dẹ̀ ń gbé ìdọ̀tí síta, wọ́n dẹ̀ ń dà sójú ọgbà.
Ó ṣẹlẹ̀ níjọ́ Jímọ̀.
Kì í ṣẹ̀rọ̀.
Ìjọ́ Thursday tó kọjá yìí lójú tèmi náà.
Níjọ́ yẹn Níjọ́ yẹn mo ya fọ́tò pẹ́ bí ọdún 2 3 sẹ́yìn, mo ya fọ́tò yẹn, mo dẹ̀ pé àwọn tèmi tó wà ní rédíò tí wọ́n mọ̀ pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ níbi báyìí báyìí lẹ́sẹ̀kẹsẹ̀.
Tó gbé nylon tó dà sínú.
Mo ya fọ́tò, mo tún ya àwòrán ẹ̀, mo fi ṣọwọ́ sàn tán wà níbẹ̀. Ó nǹkan ìyàlẹ́nu ló jẹ́. Àwọn èèyàn wa, ó rẹ̀ pé bóyá mọ̀ọ́mọ̀ ṣèkà ni a lè sọ. Nǹkan tó yé mi ni pé nǹkan tá à ń ṣe yìí, ṣé ara wa là ń ṣe ni àbíjọba? Tá bá gbàgbé, a níjọba, àwa náà níjọba.
Àwa ara wa là ń ṣe.
Ọ̀dà náà.
À ń sọ pé ìlú òyìnbó da, ó da, tẹ́ bá débẹ̀ wọn ò lè julẹ̀ sílẹ̀ bó ti lè Òpópó mọ́kà mọ́ rorò, kì í ṣe gbogbo àwọn èèyàn ọbẹ̀ ló ń tún ṣe.
bó ṣe wọ̀n. Ń tún ṣe ni.
Ẹ jẹ́ ká gbìyànjú láti máa tún ìlú tiwa náà ṣe.
Ká pawọ́pọ̀. Ká pawọ́pọ̀.
Nígbà tá a bá pawọ́pọ̀, tá a tún agbègbè wa ṣe, ní ìlú náà máa dáa. Ẹ wọ àwọn tó ń lọ bí iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àgbàrá òjò yẹn, ìdọ̀tí ló ń fà á tí ọgbìn fi ń ya sí títì. Bó dẹ̀ ṣe ya títí tí ó ń bọ ọ̀nà jẹ́, mélòó níjọba fẹ́ ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sowọ́pọ̀ gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ. Ẹ jẹ́ kí a sowọ́pọ̀ láti má máa da ilẹ̀. Tẹ́ bá rí èèyàn kan tó ń dà á ládùúgbò yín gẹ́gẹ́ bóun ṣe ṣe ń gbà yẹn, ẹ ya fọ́tò ẹni yẹn, ẹ report ẹ̀. Táwọn bá ti kọ́kọ́ report ẹnìkan, kò ní tún lè ṣe bẹ́ẹ̀ níjọ́ mi mọ́. Ìdàgbàsókè ìlú wa yìí, ọwọ́ àwa gbogbo wa ló jọ wà bẹ́ẹ̀ ni.
A fẹ́ sọ pé ìpínlẹ̀ Èkó, torí gbogbo ibi tẹ́ ti ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé ni. A fẹ́ sọ pé ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n gbìyànjú, ojú wa ò tó àwọn tí ò sí ní ìpínlẹ̀ Èkó. Tá bá lè ní ká gbìyànjú ká bá àwọn ìjọba abẹ sọ̀rọ̀ gbọ̀ngbọ̀n báyìí náà ta náà ṣe sí wa ni wọ́n dẹ̀ sílẹ̀kùn gbẹ̀yàwó fún wa nípínlẹ̀ Èkó. Ẹni tẹ́ bá wò wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ fẹ́ kí a bá yín sọ̀rọ̀, ẹ kàn sí iléeṣẹ́ wa lọ́gán báyìí la máa dá yín lóhùn. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, a bọ́ sí agbami ètò láwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tó ti ń ṣẹlẹ̀ kó tó di pa máa sọ àkòrí ọ̀rọ̀ wa ti tòní. Ẹ má bá wa bọ̀.
Padà sórí ètò Ká Sálàyé. A fẹ́ bọ́ sórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ojú ìwòye yín àti èrò yín, ọ̀nà wo lẹ́rò gbà lẹ́rò pé a lè gbà láti mú ojútùú sáwọn nǹkan míì. Ó ṣe lè kọ́ nǹkan tá à ń sọ lórí ètò, ó jẹ́ ntẹ́yìn gan rò ní. Ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ yín sí 09057012081. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀, tàbá tó wá sórí ètò àsọ nípẹ̀. Ẹ wọ́n ní lọ́wọ́ ìjọba ò lè fi tipátipá dá wa dúró sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òwò náà sọ?
Dr. Chris Ngige ni wọ́n sọ eléyìí.
Ẹ wọ́n fún un lésì ni o.
Ó fún wọn lésì.
Wọ́n fún Dr. Chris Ngige lésì ni o.
Irọ́ o.
Pé kò lè dá àwọn dúró.
Ok, ọbẹ̀ ni wọ́n ní kò lè dá àwọn dúró. Àwọn nǹkan táwọn dẹ̀ sọ ni wípé kí àwọn dókítà ìlú wa yìí, kí wọ́n kọ́kọ́ máa fi ọwọ́ sí ìwé pé kí wọ́n tó lè kúrò ní ilẹ̀ Nàìjíríà, wọ́n á kọ́kọ́ ó kéré jù ọdún 9 lẹ́yìn tí wọ́n bá ti kẹ́kọ̀ọ́ gboyè, pé ó kéré jù kó tó lè fi ìlú Nàìjíríà sílẹ̀, pé ó kéré jù ọdún 9, pé torí pé ní ẹ̀ wọ́n ní UK, àwọn dókítà tó wà bẹ̀ tó jẹ́ ọmọ Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé ìlú Nàìjíríà ni wọ́n ti kẹ́kọ̀ọ́, ni wọ́n ti gboyè, wọ́n ti tó 8,000 plus. Wọ́n ní tí àbáṣọ́ra tó bá máa di ọ̀sẹ̀ yìí, òpin ọ̀sẹ̀ yìí, wọ́n ní wọ́n á ti wọ 9,000 ní ìlú UK nìkan nìyẹn o.
Ẹ jẹ́ ká máa mú kọ̀ọ̀kan. Ìdí tó fi lọ síbẹ̀, brain drain náà pè é, tí wọ́n ní tí ọ̀dẹ̀ yóò bá dùn, àgbòkòbò míì lọ ni. Tí wọ́n bá sọ pé kí wọ́n má lọ, ó ní ìdí tán fi sọ bẹ́ẹ̀. Àwọn tó sì ń lọ náà, ó ní ìdí tán fi ń kó ẹrù wọn tí wọ́n fi ń lọ.
Tó fi ń kágara wọn lọ.
Mínísítà fún ọ̀rọ̀ ìṣẹ́ òun ló sọ yẹn, Dr. Chris Ngige. Mo tó wá dùn mọ́ mi nínú bẹ̀ nípa òun gan dókítà ni.
Àbí?
Dókítà lòun náà, is a doctor làwọn náà. Nígbà tó ti wá sọ̀rọ̀ yìí pé báyìí ni kò ṣe rí, báyìí ni àwọn ṣe fẹ́ kó jẹ́, wọ́n nítorí ara nǹkan ara atótónu tí bàbá yìí sọ gẹ́gẹ́ bí nǹkan tá a kà ó ní pé àwọn dókítà wa yìí, bí wọ́n ṣe ń kópa tí wọ́n ń lọ, iye tí wọ́n fi ń kọ́ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló dínwó jù, wípé kò wá ojú tí ibi tí àwọn gbà wọlé ni o.
Wọ́n ń kó ẹrù àtọmọ àtìyàwó.
Wọ́n nígbà tó pé bíi pé wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ ìṣègùn òyìnbó lọ́fẹ̀ẹ́ ni lórílẹ̀‐èdè Nàìjíríà.
Pé torí wọn ń sanwó púpọ̀.
Wọ́n ń sanwó, pé tá a bá fẹ́ wọ́n ní session kan ní United Kingdom, £45,000 ni wọ́n ń san tàbí jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n sọ.
Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dàbí pé lọ́fẹ̀ẹ́ ló fò ló bá wáyé. Nígbà tó wá ti wá rí bẹ́ẹ̀ yí pé wọ́n ní tẹ́ni tó bá kì fún ni, táwọn bá kì fún ni, á kì fáwọn padà ni.
Ìyá kì fáwọ́ padà ni.
Wípé ó yẹ kí àwọn dókítà tí wọ́n sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí òkè òkun láti lọ ṣiṣẹ́ yìí, wípé kí wọ́n lo ọdún 9 ó kéré jù Bọ́lá Yínká pé wọ́n náà máa tọwọ́ bọ̀wé àdéhùn.
Kó tó di pé wọ́n kúrò rárá.
Ṣùgbọ́n náà àwọn á fún wọn lésì pé bàbá ẹ̀kọ́ là kú ọ̀lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà.
Ẹ̀kọ́ kọlà.
Ìjọba ò lè fi tipátipá mú wa dúró sórílẹ̀‐èdè Nàìjíríà nítorí pé ìkíní, owó àjẹmọ́nú kò sí ń bẹ̀, ilé ìwòsàn Bó tiẹ̀ wà fún wọn, ilé irinṣẹ́ láti fi ṣiṣẹ́ bó ṣe Kò sí ètò ààbò tó péye, kò sí fún àwọn dókítà.
Iṣẹ́ gan ò sí dáadáa. Kò sí.
Àwọn tún sọ yìí pé tẹ́ bá wà àwọn ilé ìwòsàn wa, àwọn èèyàn dókítà wa tí mo ní ìrírí ẹ̀ díẹ̀, oríṣiríṣi emergency ló wà. Ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, mo ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn Ti gbogbogbò tìpínlẹ̀ Èkó, tó jẹ́ pé bẹ́ẹ̀ náà tó ní ilé ẹ̀kọ́ àwọn tó ń fẹ́ ṣe ìgbẹ́ náà wà.
Ilé ìwòsàn gbogbogbò. Àbí tó ń kọ́ Tó ń kọ́ ẹ̀kọ́ yìí.
Mo tó kọ́kọ́ mójú mi sàn nígbà tí mo débẹ̀, mo rí fee paying pharmacy center.
Center.
Ìyẹn ni pé tó bá fẹ́ ra oògùn, center ti bí ní ibi ní center.
Ibi tó máa kọ́kọ́ lọ sanwó.
Wọ́n tó wá ní free pharmacy center, ìwé pé oògùn ọ̀fẹ́ ló fẹ́ gbà, ibi ni.
Lọ síbẹ̀.
Ẹ wá mo tó dùn mọ́ ẹ tó wá yà mí lẹ́nu jù, ṣé rí bí oní free tó yẹ kí èrò pọ̀ sí jù, kò sí ẹyẹ. Ṣùgbọ́n ibi tí wọ́n tún ti window ẹ̀ pa, wọ́n ti window pa, wọ́n ti lẹ̀kùn.
Wọ́n máa ti sanwó.
Bó bá tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn fẹ́ gba oògùn ọ̀fẹ́, nígbà tó ti rí window títì, tọ́nílẹ̀kùn títì, tàná fẹ́ lọ bá sọ̀rọ̀ ńbẹ̀?
Wọn ò ní wọn ò ní rẹ́nì kankan bẹ́ẹ̀ ni. Wọ́n ti lè lọ bẹ̀ kọ́ má rí èèyàn.
Ṣé wàá rí tiẹ̀ tó jẹ́ pé ẹ máa sanwó yẹn gbayawu gbayawu báyìí ni ilẹ̀kùn ẹ̀ ṣí sílẹ̀.
Olówó. Nígbà wọn yìí tán máa pa.
Nígbà pé owó ló bá dé ìṣọ̀fẹ́.
Mo wá gbìyànjú láti béèrè ọ̀rọ̀ lẹ́nu ọ̀kan àbí méjì kan pé wọ́n wá ní à pé oní free gan, ọmọ 0 sí ọmọ ọdún 14, 14 years àti àwọn Àwọn senior citizens, bóyá ní from 60.
Nìkan ni. arúgbó.
Mo wá ní à kò ṣeé ṣe kí àwa ìlọ parọ́ pé àti wọ́n sí.
Tàbí èèyàn ṣáàdẹ̀ tún lè sọ pé ọmọ kékeré lòun torí pé ó fẹ́ rògùn.
Kò ṣeé ṣe. Ẹ tó bá yẹ pé ọmọ kékeré bá dé mọ̀ pé ọmọ 14 years tí mo sọ pé ìyá àdúgbò ẹ bọ́ sọ, tí wọ́n pé 60 years ní ìṣẹ́ náà ká mi lọ́wọ́ sókè bá náà fún mi láàdì pé mo lọ sí pé 60. Ẹ nítorí tí wọ́n sì pé àwọn tí wọ́n ń sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n rí wí. Wọ́n tún sọ pé owó àjẹmọ́nú, pé owó tó ń fún àwọn tó ń fi ń lọ̀ wọ́n lókè òkun.
Ó ju ti bíbá yìí lọ.
Wọ́n ní tẹ́wọ́ pé kan ní white motoring, white motoring.
Ọlọ́run. Ah, ah. Àjẹṣẹ́kù ni.
kò ṣe ó dira láti sọ pé mi ì fẹ́ àfọ́tọ́ ẹ pé tinú tẹ̀dọ̀ náà fi fẹ́ dúró. Ẹ gbogbo wọn tó lè sọ̀rọ̀ yẹn náà nígbà tí Medical and Dental Consultants Association àti àwọn Guild of Medical Directors, àwọn méjì náà ti fún ìjọba lésì. Mi sọ pé Dr. Ngige, mi fẹ́ sọ pé torí aṣojú ìjọba ni wọ́n ti fún ìjọba lésì pé Ẹ lè fi tipátipá dá wa dúró sórílẹ̀-èdè Nàìjíríà.
ni wọ́n ọkọ̀ gbẹnu sọ ni.
Ẹ ìyẹn ní ká lọ síbi bóyá ẹ̀ náà ló fà á tí ọ̀rọ̀ pé àwọn tí ọ̀pọ̀ ọ̀ngbà tó ti sọ fún wa pé ebi ọ̀jàjà fọwọ́ mẹ́kẹ́ pé yóò ṣẹlẹ̀ ní December lórílẹ̀ Nàìjíríà. Ṣé dókítà tó sì lọ kàwé, tó lọ kẹ́kọ̀ọ́ gboyè, àbí tó níyàwó, tó lọ́mọ, tó ní parents, tó ní ó ní bàbá bàbá bàbá, ó ní parents, grandparents, ẹbí ìyàwó náà wà ń bẹ̀.
Ó tún ní ó ní ẹbí, Ó ní àbúrò, Ó ní àbúrò.
Àwọn wá fi owó rọ̀bùrọ̀bù lọ lókè òkun. Ẹ jẹ́ gbọ́ ti àwọn tó ní pé ebi ọ̀yà fọwọ́kẹ́ yóò wáyé lóṣù kejìlá lórílẹ̀-èdè Nàìjíríà.
Wọ́n tiẹ̀ wọ́n ní Àwọn joint report láti Food and Agriculture Organization ti World Food Organization ni wọ́n gbé wọ́n ṣe ètò yìí. Wọ́n àwọn àti United Nations for United Nations Children, UNICEF, United Nations Children Education Fund.
UNICEF.
Wọ́n sọ pé wọ́n ní gbogbo wọn yìí ló ń ṣe research yìí.
Fund.
Wọ́n wá rí wípé tí kì í ṣe pé tá a bá ṣọ́ra o, nínú research tí wọ́n ṣe pé tó bá di ní 2021 December yìí tí a fẹ́ ṣe yìí, ìyàn máa mú ní àwọn ìlú kan bíi Yobe, Borno, Adamawa.
Ibi tí wọ́n ti ń gbin brain wọn, wọ́n ń gbin oúnjẹ àbí kankan grains.
Grains.
Bíi millet, àgbàdo,
tí gbogbo grains ẹ̀ tó ti ń wá, wọ́n ní ìyàn máa mú ní ibẹ̀ ní in 2021 yìí. Àwọn wá gbà wá níyànjú wípé nígbà tí wọ́n ṣe àwọn research yẹn, wọ́n rí pé àwọn kan wà tó yẹ pé wọ́n ti ń ní, mi mọ bí mo ṣe fẹ́ sọ lóyìnbó máa ẹ níyàwó malnourish, wọ́n ti wà malnourish. Àwọn wá sọ wípé wọn jẹ oúnjẹ tó ní
wọn jẹ oúnjẹ tó lókun tó ní kì í nú àwọn náà wà ní mì náà ní kì bàbá
wọn wá ní mínú, oúnjẹ yẹn ò pé, balance diet yẹn ò pé. Wọ́n wá sọ wípé àwọn ọmọ wa tá à ń bí yẹn àti àwọn obìnrin, pé ó máa take 5,000 láti jẹun gidi, láti lògùn gidi, láti lo supplement, everything, 5,000 láti prevent pé kíyàn má wà
Sínú. kí kán lè ní okun.
Kó má di yẹ́ntọ́ oyoto.
Èwo ni yá ẹ sọ délẹ̀, ẹ sọ, ẹ sọ, ẹ sọ. Orí ètò Ká Ṣàlàyé láwọn á lè fẹ́ mọ̀ ọ́ jẹ́.
Ẹni tí ò jẹun kánú, ẹni tí okun ò sí nínú ẹ̀, tẹ́ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ bí ló máa dáhùn.
Ẹgbẹ́ ìpínlẹ̀ kankan ni.
Yẹ́ntọ́ oyoto yìí.
Ìyá ẹ̀ ń kọ́.
Ìyá ẹ̀ ń kọ́ oyoto.
Oyoto.
Ẹ mọ̀ pé kò ní lè sọ̀rọ̀ jáde, kò ní lè sọ pé ó lo oko oyoto because agídí ló fi sọ Oyoto yẹn.
Kò ní lè sọ̀rọ̀ dáadáa. Fi sọ jáde.
Ìyẹn ni Yorùbá fi sọ pé ìyá ẹ̀ ń kọ́ oyoto.
Oyoto, bàbá ẹ̀ ń kọ́ Kankan náà ló ń sọ.
oyodo.
Ó dáa.
Torí pé nígbà tí ò jẹun kánú, kò ní enough àwọn nǹkan, àwọn aṣaralóore, kò ní èròjà aṣaralóore tó lè ṣe ara ẹ̀ lóore.
Lóore, èròjà lóore.
So ìdàgbàsókè ẹ̀ gan ò ní dáa.
Kò ní dáa.
Wọ́n wá ní ẹni tó bá ní kinní tó wà malnourish, á take láti treat ẹ̀ ₦35,000.
50, ọmọ rẹ̀ kọ́ ní.
50,000, I mean 50. Ẹ wá wo ìyàtọ̀ nínú 50,000 àti 5,000 Ṣé ni tí ò ní 5,000 láti fi ra nǹkan sínú pé ó fẹ́ jẹ tán sọ yìí Ṣé ni tí ò ní 5,000 láti fi ra nǹkan sínú pé òkè o, jẹ́ kí n yó, Kó lè ṣara mi lóore ló máa wá ní 50,000 láti prevent Àwọn nǹkan yìí.
naira. Pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ tí tá a dárúkọ yìí. láti prevent ẹ̀. Tábàdẹ̀ máa wí sí wọn lọ bá gómìnà ní gómìnà, ìyàwó yín bímọ. Gómìnà, ọmọ yín ó fẹ́ lọ iléèwé. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé gómìnà ní iye ọmọ tiẹ̀ tó bí.
Àbí?
Ó wà lórí àlééfà yẹn fúngbà díẹ̀ ni, lẹ́yìn ọdún 8 ó máa kúrò. Èmi wà lè sọ bóyá àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tán ní wà ń bẹ̀ 16 years, 20 years. Wọ́n lè máa lọ, wọ́n lè tàtún lọ, wọ́n lè tàtún lọ.
wọ́n á lọ, wọ́n á tún fẹ́ padà, wọ́n á sọ́dọ̀ ìdílé.
Àwọn nǹkan tán ni pé èròjà aṣaralóore tó nípọn jù tí gbogbo wa tá a nílò láti máa lò bẹ́ẹ̀ látòrí vitamin A, wọ́n tún ní Iron àti folic acid.
àti folic acid.
Ṣé ẹ tẹ̀ rí ọ̀rọ̀ folic acid, obìnrin a nílò ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò mọ̀ tó jẹ́ folic acid. Bóyá a máa tún àwọn tó lè sọ fún wa lórí àwọn nǹkan yìí, a máa gbìyànjú láti gbé wọn wá. Ká ṣàlàyé la pè é, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ ìlera nìkan òun la fẹ́ máa sọ gbogbo gbà, ṣùgbọ́n ní pé okùnrin la fi ń gbé tìta.
Àbí?
Báwa gbọ́ bá lókun àlejò kò síbi tá a jókòó yìí. Ẹ pé ṣẹ́rí folic acid ó pàtàkì lára, iron a nílò ẹ̀, vitamin A, kò tí gbogbo èròjà tá a nílò, ṣùgbọ́n àwọn kankan wà tó jẹ́ pé tó máa fún wa ní okun tó ṣe kókó jura wọn lọ.
ṣe kókó jura wọn lọ.
Ẹ gbogbo nǹkan la lè rí inú ewébẹ̀, la lè rí inú grains tá a sọ yìí. Yàrá gbàgbé ọ̀rọ̀ ogun, wàhálà, ìdìtẹ̀, gbogbo ẹ̀, ISWAP ó ti kó wàhálà bá wọn lókè ọ̀yà débi pé ẹ̀wà ni o, jéró ni o, àti jéró pupa àti funfun, ọtọ́ka bàbà ṣọ́nà ní jéró, ọkà bàbà ní jéró, ó ṣọ̀wọ́n, Wọn lè lọ sóko láti lọ ká èrè oko wọn níbẹ̀.
Gbogbo ẹ̀ ṣọ̀wọ́n, bẹ́ẹ̀ ni, ó ṣọ̀wọ́n. Torí pé kò sí ààbò tó péye.
Kò sí ààbò tó péye. Ẹ jẹ́ ká dé lágbára, tá a bá padà dé, Ká Sàlàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀. Ẹyẹ yọ wa àbẹ̀dẹ̀ rí báyìí o, wọ́n ti ní pé bí bá débi ṣùṣù fùrọ̀ là.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ tí wàá ń gbọ́rọ̀ bọ̀ báyìí, eegun aláré. Wọ́n ní pé tí àbá tá a bá ní àfẹ́ sọ̀rọ̀, àfẹ́ lọ sójú ogun, nígbà tá a bá dé látọjú ogun ọ̀hún, tá a bá wà lójú ogun ọ̀hún, à á padà sórí tébù sọ̀rọ̀ bí a ṣe máa dẹ́kun ogun yìí náà ni.
A tún sì sọ̀rọ̀ náà ni,
Òun ló dín fátí fún ti ọ̀rọ̀ tó ti jáde láti ẹnu Attorney General Malami nípa àwọn tí wọ́n ń jàjàgbara fún ẹ̀yà wọn. Ní báyìí o, Sunday Adéyẹmọ ó ní pé òun faramọ́ ìgbésẹ̀ tí ìjọba gbé lórí ọ̀rọ̀ tó ń jà ràìnràìn, pàápàá jùlọ lórí àwọn tó yẹ pé wọ́n ń béèrè fún àfẹ́pínyà, àpínyà kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àpínyà. Wọ́n sọ eléyìí láti ẹnu lọ́ọ̀yà àwọn agbẹjọ́rò wọn, agbẹnusọ wọn, olóyè Yomi Aliu SAN ni wọ́n. Sọ ní pé inú àwọn dùn gidigidi gan pẹ̀lú bí wọ́n ṣe gbé ìgbésẹ̀.
Bí ìjọba ṣe wọ́n fẹ́ wójútùú sí tó ṣẹlẹ̀.
bí ìjọba ṣe gbé Pé at least pé torí pé èèyàn tó nífẹ̀ẹ́ àlàáfíà làwọn, ó dẹ̀ sọ débẹ̀ pé inú àwọn dùn pé wọ́n kúkú ti sọ, wọ́n dẹ̀ ti rí i pé kò sí nǹkan tó burú nínú kéèyàn sọ wípé mo tó tán, mo fẹ́ dá dúró. Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, kò sí ìjà ń bẹ̀. Nǹkan tó bá ń ọ ní orúkọ tó bá ń èèyàn lèèyàn máa ń sọ ọmọ ẹ̀. Ó hun àwọn láti gbé ìgbésẹ̀ pé òkè o, bóyá torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí fọkànbalẹ̀ bí kò sí fọkànbalẹ̀ lọ́hùn làwọn ṣe wá wò pé ẹ jẹ́ ká dá dúró. Kò sí nǹkan tó burú níbẹ̀. Èyí tó ṣàṣe kókó ni pé wọ́n fi ìdùnnú wọn hàn gidigidi pé inú àwọn dùn bí ìjọba ṣe gbé ìgbésẹ̀.
Wọ́n pè ní political solution, political solution. Ẹ ṣe mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé tó bá yẹ pé ẹni tó bá lọ sí ọgbà ẹ̀wọ̀n, irú dà kó jẹ́ bóyá criminal ni àbí political reason ló fi gbé lọ. Irú àwọn bíi bàbá wa MKO Abiola kájọ padà tí ẹ pé wọn kú sọ̀hún ni, wọn kì í ṣe lẹ́wọ̀n. Politics ló gbé wọn lọ bẹ̀. Ẹ ká máa ṣàlàyé ẹ̀ fúnra wa díẹ̀díẹ̀. Tẹ́ bá gbà, bàbá Gani Fáwẹ́hìnmí náà, ọ̀pọ̀lọpọ̀ gbà ní bàbá yìí tiẹ̀ sọ ń gbà yẹn pé báàgì tó wà ní kí ló ń pè, briefcase tó máa ń gbé dání, toothpaste, brush ọṣẹ kankan àti táwẹ̀lì kékeré ó wà nínú ẹ̀, pé ibikíbi Náà ti lè rá àwọn mú.
àìmọye ló wà Káwọn ṣáà máa lọ.
Kán ṣáà ti rí kínní tán lè lò ní ọgbà ẹ̀wọ̀n.
tó bá ti jẹ́ kó lè dáa
Wọ́n tán máa ń gbé nǹkan àwọn dáná, máa ń gbé rìn ní irú ọ̀rọ̀ tí wọ́n yàtọ̀. Irú ọ̀rọ̀ báyìí náà ni ti ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Sunday Adéyẹmọ àti ó rà pé ó máa tàn dé ọ̀dọ̀ Kanu náà. Bẹ́ẹ̀ ni, Nnamdi Kanu, ìyẹn ti IPOB. Tẹ́ ẹ bá gbàgbé, yẹn náà wà láhàámọ́ báyìí tó yẹ pé wọ́n sún ìgbẹ́jọ́ ẹ̀ síwájú síwájú ní báyìí. Lára nǹkan tí wọ́n sọ, wọ́n ni pé lẹ́yìn tí ìgbésẹ̀ tí ìjọba tiẹ̀ gbé, bóyá àwọn gómìnà àbí àwọn ìjọba Benin, wọ́n á lè yọ̀ǹda ètò ló ti wà lọ́dọ̀ wọn bíi oṣù 3 báyìí sí.
Wọ́n á yọ̀ǹda wọn pé kó lè máa lọ sí
Wọn gbé wọn lọ ilé ẹjọ́, wọn ṣe nǹkan kan, wọ́n kàn fún wọn há síbì kan. Wọ́n rẹ̀ ní pé Sunday Adéyẹmọ yìí, pé àyẹn Sunday Igboho, ipò nílò ìtọ́jú tó bá lọ, bóyá lè tó bá ti gbégbèsè yìí, ó lè fi yẹn lọ sí
pé bóyá wọ́n lè fún wọn lẹ̀kọ́ lè máa lọ sí ìlú Germany láti lọ tọ́jú ara wọn.
jẹ́ láti fún ìtọ́jú ara wọn. Bàbá Abubakar Malami, òun náà ló sọ̀rọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé political solution, ipa àwọn ṣetán láti bá wọn jíròrò, sọ àsọyé ọ̀rọ̀ pọ̀. Tó bá dẹ̀ ti ń sọ báyìí, a jẹ́ pé a ní ìjọba tó ń gbọ́, tó ń fetí sí nǹkan táwọn sí Àwọn ń gbọ́ nǹkan táráàlú ń sọ, wọ́n dẹ̀ ń gbọ́ nǹkan tí àwọn aráàlú ń wí.
wọ́n fọkàn sí, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pé gbogbo àwọn tó ń béèrè fún àpínyà àpínyà, ẹ̀yà Ìgbò ni o, ẹ̀yà ti Yorùbá ni o, ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn máa fi ojú ṣùnùkùn apá bòmí wò ó pé political solution náà máa fi mú ọ̀rọ̀ náà jáde. Wọ́n pẹ̀lú ẹ̀ náà, Yomi Aliu, ìyẹn SAN, wọ́n ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ṣe alátìlẹyìn, tí wọ́n dúró tì wọ́n, nítorí pé wọ́n ti ń fi ọ̀tẹ̀ tí ń fi wá ṣe yẹ̀yẹ́ ní ìpínlẹ̀ orílẹ̀-èdè tó gba Sunday Igboho tó tì mọ́lé. Ṣe pé 36 states la ní Nàìjíríà, 37
Wọ́n ti wá sọ pé jẹ́ 30, wọ́n ní
Ẹ láwọn èèyàn.
wọ́n ní 37 states mọ́ wa lọ́wọ́.
Ibẹ̀ ló wà kékeré. Wọ́n wá dúpẹ́ lọ gbogbo àwọn èèyàn pátápátá tí wọ́n dúró tì wọ́n, tí wọ́n ṣe alátìlẹ́yìn fún wọn, pé ẹ ṣé púpọ̀ o, pé làálàá wa kò ní já sásán, ibi ire tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí náà ló máa ṣẹlẹ̀ sí. Kì í ṣe pé lórí pé ká mú wọn jáde kúrò ní àhámọ́ là ń sọ, àbí kọ́ ni pé adáríjì ọmọ ọ̀dọ̀ rere wọ́n ṣe bẹ́ẹ̀ mọ̀ ìyẹn. Ṣùgbọ́n ohun tí wọ́n béèrè fún kì í ṣe pé nǹkan kan ló fa okùnfà àfẹ́ lọ.
Kó lè ṣeé ṣe láìsí ìjà.
Nǹkan tí wọ́n béèrè pé ó yẹ kẹ́ ṣàtúnṣe kó tó di pé a fẹ́ lọ, àlọ, ẹ jẹ́ ká gbé gbèsè ká ṣe lórí ẹ̀.
Àfi kẹ́ ṣe bẹ́ẹ̀ ni.
Ẹ àníṣe aláì máa sọ ti ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Weekend yóò lágbára níjọ́ Sátidé. Ọjọ́ ńlá ni fún àwọn ẹbí kan, ọjọ́ ńlá ni, ọjọ́ ńlá ni, àtúntò sọ pé ọjọ́ ńlá ni nígbà tí àwọn kí náà pera wọn ní Islamic State West African Province, ISWAP, tí wọ́n gbógun dé, tán gbé jáde nígbà tí ò sẹ́nì kankan lọ́dọ̀ wọn.
ISWAP.
Ṣùgbọ́n Ọlọ́run lálábò wa. Nínú ìjà yìí tí wọ́n dojú kọ àwọn ọmọ ogun wa, ó ṣe nǹkan ó ṣe ní láàánú. Gbogbo náà láti gbọ́, bá àti ẹ̀ tí gbọ́, à ń fi tó ilé tí báyìí pé Brigadier General wa kan àti ọmọ àti sójà mẹ́ta wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìdojúkọ yìí.
Àwọn mẹ́ta, Ní agbègbè Asikia Ubu Local Government ní Borno State ni wọ́n ti pa àwọn bàbá yìí. Bàbá yìí jẹ́ General D Zamar, General Brigadier General Dizamar Zakusu. Ẹ bá wa gbà bàbá ṣe pé orúkọ yẹn, ṣùgbọ́n bàbá yìí pàdánù ẹ̀mí wọn nínú ìdojúkọ ìjà ti pẹ̀lú ISWAP yìí. Wọ́n ní wọ́n tiẹ̀ ti kọ́kọ́ àwọn ISWAP yẹn, wọ́n bà àwọn nǹkan jẹ́ tó yẹ pé bàbá yìí àti àwọn tí wọ́n lọ yìí, wọ́n ti kọ́kọ́ ń dojúkọ wọn, wọ́n ti ń gbìyànjú, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ, nítorí pé ó dé bá wọn lójijì. Kì í ṣe nǹkan tí wọ́n lérò tẹ́lẹ̀, kì í ṣe nǹkan tí wọ́n ti gbáradì fún tẹ́lẹ̀ kó tó di pé kinní yẹn ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí omi yẹn pọ̀ ju ọkà lọ, bàbá pàdánù ẹ̀mí wọn àti àwọn ọmọ ogun mẹ́ta ni wọ́n bá wọn lọ. Kí Ọlọ́run kó jọ̀ọ́ Dẹ̀lẹ̀ fún ẹni rí àwọn ẹbí wọn náà, kọ́ ló ń bá wa rọ̀ wọ́n nínú.
Bẹ́ẹ̀ ni o, Brigadier General Zamazikuzu pẹ̀lú àwọn ọmọ ogun mẹ́ta yìí, gẹ́gẹ́ bí nǹkan tí Brigadier Nwachukwu tó jẹ́ agbẹnusọ, alukoro àti agbẹnusọ àjọ ilé ológun, wọ́n ti ní pé àwọn ẹbí wọn ni wọ́n ti kàn sí.
General.
Nàìjíríà mi, àwọn Nàìjíríà mi, wọ́n ti wá túlẹ̀ báyìí wípé A-17 jet, two A-29 Tucano, two Dragon combat vehicles and nine gun trucks. Wọ́n ní pé àti APC, APC ní ìwáyé mi o, pé ADC náà fẹ́ sọ kọ́kọ́ APC. Gẹ́gẹ́ bí ìròyìn tá a rí kà, wọ́n ti ra túlẹ̀ báyìí pé gbogbo wọn pátápátá kí wọ́n lọ dojú ogun kọ àwọn oníwàhálà yìí. Àwọn pé àmọ́ nǹkan tí wọ́n ti ń wá ojú ogun wa lé o. Níbi tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀ gangan, bí tó ti ṣẹlẹ̀ gangan, àwọn 89 ISWAP fighter, 89 ISWAP fighter ni wọ́n kú gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìtàrí. Ó dẹ̀ ṣẹlẹ̀ ní agbègbè Askira Uba Local Government Area, North East Borno State ló ti ṣẹlẹ̀. Ah, ó lágbàá.
Ó ní honestly.
Ó dùn ní gan, ó dùn ní gan. Ẹ àwa bá gbogbo ẹbí kẹ́dùn pátápátá lórí ètò Ká Sálàyé Kaftan TV lápapọ̀. Àbàgbọ̀ ẹbí kẹ́dùn, orílẹ̀-èdè Nàìjíríà àbàwọ̀ kẹ́dùn. Ẹ ìṣẹ̀lẹ̀ láabi ìkọ̀ ìṣẹ́ bá ṣẹlẹ̀, Ọlọ́run bá wa wọ́ ojútùú sí wàhálà yìí, nítorí pé Borno àti Chad fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí ni ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Àwọn ọ̀pìn ìwà mọ́ tó kàn wọ́n pẹ̀lú èdè Nàìjíríà, gbogbo ohun tó fà á náà tó sọ pé tẹ́ bá gbàgbé ara ìpínlẹ̀ tí ebi tó ti máa nawọ́, tó ti máa jà raburabu, Borno wà ń bẹ̀.
Náà nìyí.
Báwo làwọn ṣe fẹ́ ní ìgboyà láti lọ sóko lọ wo nǹkan tó fẹ́ jẹ nígbà tán ti rí wọ́n gbé wọ́n ní nǹkan tó gbìn, wọn lè débẹ̀ láti Tán bá tún
àti débẹ̀ láti ẹ̀ ti bójú tó gan kó lè da.
Tán bá tún wá ka tèmi, tán bá ká tó bá pọ̀, kó bá pọ̀, wọ́n á mú ìtàn fẹ́ jẹ, wọ́n á tì yòókù síta Fúnrú àwa tá a wà ní ìsàlẹ̀ ọya, torókè ọya náà pera wọn.
Wọ́n á tún tà síta, àbí? Àbí?
Àwa ní ìsàlẹ̀ ọya àbí ìsàlẹ̀ Ṣàngó ni àti ẹ̀lẹ́sà àwọn ibi táwọn bẹ̀ ẹ̀ṣẹ̀ àwọn pa wà ní South South, ní gúúsù orílẹ̀-èdè Nàìjíríà.
Àárín ọya.
Ẹ tábà gbàgbé náà, kùnú táwọn mú ó ti wọ́n burúkú báyìí. Kò tiẹ̀ nígbà tó yẹ pé àwọn àgbẹ̀ lọ́wọ́n ráyè lọ sóko láti lọ ká èrè.
Wọ́n lè lọ.
Aṣáà tó ń gbà ládùúrà pé kọ́lọ́n bá wa pẹ̀tù kó rọ̀ wọ́n nínú, torí kò sẹ́ni tó lè wàásù fún ẹnikẹ́ni nínú wa, ká wàásù fúnra wa pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè okun láti má mọ ibi tí kìíní bà lára wọn. Ọlọ́run á bá wa bu òróró ìtura sí i, nítorí pé ẹni tó kàn òun ló mọ̀. Olórí ẹbí, àwọn olórí ẹbí kan ni wọ́n lọ ní fọ̀nàfọ̀nṣù látàrí pé wọ́n ń jà láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè wa ń gbà ládùúrà, ńgbà tó bá dára, Ọlọ́run Elédùmarè á jẹ́ ká wà ń bẹ̀. Àwọn tó wáyé pọ́n ti pàdánù ẹ̀mí wọn nígbà tí làásìgbò yìí wà, ẹ káwọn àwọn àrántí wọn nínú àdúrà àti nínú gbogbo mìíràn tá a bá fi lè ṣe àtìlẹ́yìn fún wọn, nítorí pé Yorùbá ní pé má ṣe bí bàbá kò lè ṣe, kò lè dàbí bàbá o. Ṣùgbọ́n ìbáta bá mọ̀ pa lè ṣe, gẹ́gẹ́ bí ìwé mọ́ sọ pé ẹnikẹ́ni tí ò bá nípa láti ṣe olùrànlọ́wọ́ fún ó lẹ́nikẹ́jẹ́ o, tọ́jú ẹ̀. Má fi ṣe ọ̀rọ̀ pé ìyá mi nìkan mo fẹ́ kó máa lọ òkè òkun, Àbẹ́bí mi nìkan mo wà lọ́hùn, máa pè ìyá mi wá.
tàbẹ́bí mi nìkan.
Àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n ìyókù tó bí ń pa wọ́n tán rí kan ṣe kan, ṣé competition lẹ́ ń fòkè òkun ṣe ni? Òkè òkun dá ojókòó síbẹ̀, ẹ gbìyànjú láti tó léde Nàìjíríà ṣe. Eléyìí la máa fi dágbére ní abala ìta wa yìí tí wọ́n máa wọlé fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú bàbá wa. Àwọn náà ní ẹ̀ ti bá wọn pàdé rí, ẹ farabalẹ̀. Ẹni ọjọ́ ajé a ní ká sọ ìdí tàbí ní ká tó máa bá a sọ̀rọ̀ nípa àrùn fibroid yẹn, ìjú òní pé nígbà tá a ka ọ̀rọ̀ bí oúnjẹ malnutrition wọ́n tán gbà malnourish tó fẹ́ ṣẹlẹ̀ yìí, tó ní pé àwọn èèyàn ò jẹ́ kí á rí kí ni nǹkan tó ń fà á, bóyá ó wà lára nǹkan tó ń fà á náà, a lè sọ.
malnourish Àbí?
Bàbá wa máa darapọ̀ mọ́ mi, àjọ máa kẹ́gbẹ́ wọlé báyìí ni tó máa kí yẹn ní bàbá Balógun, Chief Adéfowópè Balógun. Àjọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé láti wá sọ̀rọ̀ àrùn ojú yìí. Wọ́n ló bóyá obìnrin nìkan ló ń bájà o, bóyá wà lára ọkùnrin o. Ẹ jẹ́ ká tẹnu wọn gbọ́, ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ má bá a bọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lónìí, ọjọ́ àlùbáríkà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àlejò mi ti wà nílẹ̀ agodo pẹ̀lú mi. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ, olóyè ni wọ́n, Chief Adéfowópè Balógun. Bàbá, ẹ bá wa kí ara lé pé wọ́n káàsán o.
Ẹ káàsán gbogbo ara lé, ẹ káàsán gbogbo ẹ̀yin tí Kaftan TV o.
Bẹ́ẹ̀ ni, àwa náà dá yín Ẹ ṣe púpọ̀.
Ẹ káàsán o.
Ẹ wọ́n ta fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ta fẹ́ jíròrò lórí, ó ní ṣe pẹ̀lú nǹkan tó jẹ́ pé àrùn yóò wọ́pọ̀ nígbà tó máa di bí ọdún mélòó kan sẹ́yìn. Ó rẹ̀ bí láti bí 1986 rẹ̀ pọ́rùn yẹn láti di pé wọ́n ń tàn, wọ́n ń tàn, wọ́n ń tàn, wọ́n ń tàn, tó di pé rẹ̀ pọ́n ti ń ṣèpolongo ẹ̀, tán dẹ̀ ń ṣe ìkìlọ̀, ṣùgbọ́n dípò kí ewé àgbọn ẹ̀ kó rọ̀, kókókó báyìí ló tún le. Kí ni àìsàn tá a fẹ́ sọ ọ̀rọ̀ lé lórí? Wọ́n ní àrùn ìju, bóyá àìsàn ni, bóyá àrùn ni, mi tí ẹ̀ mọ̀. Lórí ètò Ká Sálàyé lónìí, bàbá wa á máa bá wa tan ìmọ́lẹ̀ sí i. Irú àwọn wo ló mú? Ṣé àwòtán ẹ̀ wà? Ọ̀nà wo la fi lè dènà ẹ̀? Ẹ lọ mú ìwé, ẹ lọ jókòó. Kí ni nǹkan tó yẹ kéèyàn máa lò? Àwọn wo gangan, ọmọ ọjọ́ orí mélòó ló mú? Ọjọ́ orí wo lèèyàn lè wà tó fi lè mú wọn? Gbogbo àwọn nǹkan báyìí la fẹ́ ṣàlàyé fún gbogbo wa pátápátá, nítorí pé àrùn yìí ọ̀pọ̀lọpọ̀ ló ti ti pasẹ̀ bẹ̀ jẹ́ Ọlọ́run nípè láìpẹ́ ọjọ́. Bàbá, lẹ́ẹ̀kan sí, káàbọ̀ sórí ètò.
Ẹ kú ilé.
Bàbá, ẹ kọ́ bá a ṣàlàyé kí là ń pè ní àrùn ìju yìí gangan.
Àrùn ìju òun ni Àrùn ìju ní àrùn tó jẹ́ wípé ó máa ń mú obìnrin ní ilé ọmọ, ní àpò ilé ọmọ.
Ẹ bá a sọ̀rọ̀ sókè. Ilé ọmọ ló máa ń dúró sí.
Ló máa ń dúró sí, ló ti máa ń mú obìnrin. Tó bá dẹ̀ ti wà nínú àpò ilé ọmọ obìnrin, ó jẹ́ àrùn tó yẹ pé ó máa ta bí iṣu ni. Tó bá ti wá ń ta bí iṣu yẹn, kò ní jẹ́ kí obìnrin lóyún.
Ẹ̀yìn kan ní sọ̀rọ̀ báyìí, wọ́n ló máa ń wà nílé àpò ilé ọmọ, ìyẹn womb.
Bẹ́ẹ̀ ni.
Nínú womb obìnrin ló máa ń wà, wọ́n máa ń ta bí iṣu. Ǹjẹ́ àwọn ọmọ ọdún mélòó náà máa nírú àrùn yìí?
Ní ayé òde òní, ọmọ 20 ọdún ti ní ìju.
20 years ti ní.
20 years ti ní ìju, tó yẹ pé tó bá máa lọ sí hospital, tó máa sọ fún pé ó lọ ó bọ̀ pé bóyá àwọn òròyún ní pé bóyá ẹni tó bá tètè wọlé ọkọ, wọ́n máa sọ fún pé ó ti ní àrùn ìju. Ó máa jẹ́ kí inú ẹ̀ kó máa Kó máa tóbi díẹ̀díẹ̀.
Kó máa tóbi.
Ẹlòmíì gan á ti ní, inú ẹ̀ ò tí ì tóbi, á ti ní àrùn ìju yẹn nínú ilé ọmọ. Á kàn rí pé tó ń bá lájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin pé kò ní doyún.
Kò ní doyún.
Tó bá dẹ̀ jẹ́ pé ó tún dé pé inú ẹ̀ ti ń dùn pé ó wò pé bóyá òun lóyún àbí nǹkan kan, tó bá máa tún tó bí oṣù kan, ó bá ṣàdédé rí nǹkan oṣù ẹ̀. Torí time tó ti inú ẹ̀ ń dùn pé òun lóyún yẹn, kì í ṣe pé bóyá Ó lóyún, ìju yẹn ló ti ń disturb ẹ̀ nígbà yẹn.
Ṣe pọ̀ lóyún.
Tí ó bá ti di pé ọmọ kékeré tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan àlejò.
Ìyẹn ni ẹ fẹ́ bẹnu bà bí ọ̀tọ́ lè fi ṣàkíyèsí pé èèyàn ní.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, tó bá ti ń di pé ọmọ kékeré ti ń ṣe, ó ti wà ní éèjì tó yẹ pé ó ti ń ṣe nǹkan àlejò, tó bá ti tó àsìkò kan tó yẹ pé nǹkan àlejò ẹ̀ máa ń fail time tó yẹ kó rí.
Òun lè fẹ́ bẹ̀rẹ̀ sí ṣàlàyé ẹ̀ báyìí. Òrí ó ń ṣe ségesège.
Ó ń ṣe ségesège, ó máa ń lé ọjọ́, kó tètè gbéra, kó tètè tọ̀ àwọn onímọ̀ lọ, bóyá àwọn tìbílẹ̀ ni o àbí àwọn tó dọ̀sí ni o, kó tètè gbéra, kó tètè tọ̀ wọ́n lọ, nítorí kíní yẹn máa ń ṣe àkóbá fún àpò ilé ọmọ obìnrin. Tó bá dẹ̀ ti ń ṣe àkóbá fún àpò ilé ọmọ obìnrin, tó bá ti jẹ́ wípé wọ́n sọ pé wọ́n máa ṣe operation fún un, torí ó máa ń ta bí iṣu. Àwọn títa tó máa ń ta bí iṣu yẹn, ó ní àwọn ẹ̀ga tó máa ń fi mú àpò ilé ọmọ, ibi tó ti máa ń ba àpò ilé ọmọ jẹ́ nìyẹn. Tó bá ti wá ń rí sign yẹn pé nǹkan oṣù ẹ̀ ó ń ṣe ségesège, time tó yẹ kó rí àbí bó ṣe yẹ kó pọ̀, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kó tètè máa ṣe àkíyèsí pé ó possible kó ní àrùn ìjù.
ń ṣe ségesège, Ara àwọn tó ní ká máa ṣàkíyèsí nìyẹn tá a bá jẹ́ obìnrin, tá a bá ti ń ṣe nǹkan oṣù. Bàbá, àwọn kan máa ń sọ yìí pé téèyàn bá ti ń súnmọ́kùnrin kò lè ní. Àwọn kan sọ pé téèyàn bá súnmọ́kùnrin ó tún lè ní. Ọ̀rọ̀ yìí ń takora wọn. Kí ni nǹkan tó ń fà á téèyàn fi ní àrùn jù?
Àrùn ìju, téèyàn bá ń súnmọ́ ọkùnrin tó ń sọ yẹn, èmi ò gbà pé téèyàn bá súnmọ́ ọkùnrin ló máa ń fà á.
Tí ò bá súnmọ́kùnrin.
Tó o bá súnmọ́ ọkùnrin, kì í ṣòun gbogbo ló máa ń fa ìju, bí kò ṣe wípé béèyàn bá ṣe lóra ẹ̀.
Téèyàn bá ṣe lo rẹ̀.
Bẹ́ẹ̀ ni, béèyàn ṣe lóra tí mo mean ni wípé obìnrin míì ń sìn tó bá ń ṣe àlejò lọ́wọ́, àwọn bàbá wa sọ pé tóbìnrin bá ń ṣàlejò pé kó má sùn mọ́. Tóbìnrin bá ń ṣe àlejò, tó bá tí ì pé ijọ́ 3 tó bá parí àlejò ẹ̀, tó bá ń súnmọ́ ọkùnrin, ó possible kó ní àrùn ìju, nítorí pé àwọn nǹkan kan wà tó yẹ pé bí ìdọ̀tí kan á sé mọ́ lára, àwọn nǹkan tó yẹ kó jáde tó ti jáde tó á sé mọ́ lára. Tó bá ti sé mọ́ lára yẹn, ó máa tóbi síbẹ̀ ni, ó máa dàbí ìgbà yẹn téèyàn gbin iṣu ni, bí fertilizer ló máa jẹ́.
So kí ìju yìí kì í ṣe kòkòrò?
Ìju kì í ṣe kòkòrò.
Ìdọ̀tí ni.
Ìdọ̀tí ni. Ìju kì í ṣe kòkòrò. Wọ́n máa sọ pé ìdọ̀tí inú, ìdọ̀tí inú, ìdọ̀tí inú. Ìju kì í ṣe kòkòrò rárá, nítorí tẹ́ bá rí tí àwọn dókítà bá ṣe
iṣẹ́ abẹ.
Iṣẹ́ abẹ fún èèyàn, tó bá gbé kinní yẹn jáde báyìí, ó máa dàbí kò jọ iṣu, ó máa rí gbòǹgbò báyìí níbẹ̀, tó máa ní àwọn fins tó yẹ pé ibi tó ti Tó ti gé kúrò, tó ti fi ara mú àpò ilé ọmọ ẹ̀.
tán ti gé kúrò.
Àwọn ló fi ń ba àpò ilé ọmọ jẹ́. Tó bá dẹ̀ ti ń di pé wọ́n ti máa ń ṣe kinní yẹn fún èèyàn, ibi tó ti máa ń sọ pé wọ́n gé kúrò yẹn, àpò ilé ọmọ yẹn tó bá ti nà, tó yẹ pé ọmọ kékeré ni tó ò tí ì bímọ rí, ó máa ṣòro fún onítọ̀hún yẹn láti bímọ. Àwọn nǹkan tí ìjù máa ń bàjẹ́ ní ara nìyẹn.
tó máa ń bàjẹ́ Ọ̀dà náà, bàbá ẹ̀, tẹ́ bá fẹ́ wò ó, ẹni tó bá ní, tó bá pẹ́ ti rí i pé ó ti ní, ọ̀nà wo lèèyàn lè gbà láti rí i pé kìíní jáde kúrò lára tí ó dẹ̀ tún padà mọ́?
Ọ̀nà tí a máa ń gbà láti sọ pé kó jáde kúrò lára ó pọ̀. Àwọn ẹlòmíì á sọ pé tó bá ṣe oògùn fún èèyàn pé ó máa bí
ọmọ.
Bí ọmọ láwọn tó mọ̀ ní ọ̀nà ọbẹ̀ yẹn. Àwọn ẹlòmíì dẹ̀ wà tó yẹ pé tó bá ṣe kíní oògùn fún èèyàn, kíní yẹn máa bẹ̀rẹ̀ sí ní dissolve sínú díẹ̀díẹ̀ ni.
A máa yòrò.
A máa yòrò, a máa yòrò.
Àwa máa tọ̀ báyìí, a máa tọ̀ bí tọ̀ àbí
tó bá ti tó bá ti di pé ó ń yòrò yẹn, time tó bá ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù, téèyàn bá rí oògùn ìju tó yẹ pé tó máa ṣiṣẹ́ ìju, tó bá yẹ pé ó ti parí menstruation rẹ̀ nísìnyí fún bíi 10 days, tó bá bẹ̀rẹ̀ sí ní lo oògùn ìju tó confam, ó possible tó wá máa lò fún ọjọ́ 5 kó padà rí nǹkan oṣù ẹ̀ padà. Tó bá ti wá rí nǹkan oṣù ẹ̀ padà yẹn, àwọn kíní tá a sọ pé ó máa yòrò yẹn á bẹ̀rẹ̀ sí ní bá ẹ̀jẹ̀ jáde, á máa bá ẹ̀jẹ̀ jáde, á máa bá ẹ̀jẹ̀ jáde títí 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 tònítọ̀ wọn máa ti rí i pé kíní yẹn olú ẹ̀ yẹn ó máa dàbí pé bí ẹran tó gé ní báńṣí báńṣí, á máa bá ẹ̀jẹ̀ yẹn jáde. Tó náà bá ti ń ṣe nǹkan oṣù báyìí, A ti máa rí bó ṣe ń jábọ́ wípé eléyìí nǹkan tó wà lára àwọn tí ó ti ń kúrò.
a máa rí bó ṣe ń jábọ́.
Ṣùgbọ́n tó o bá lò ní ìlànà ti àwọn bàbá wa, tó bá sọ pé kó ń lọ sí ìlànà ti àwọn òyìnbó orthodox, ó possible kó nítọ̀ má rọmọ bí. Tó gbogbo àwọn tó bá ń ṣe operation ìjú, wọ́n máa ń ṣe torí pé kí inú wọn lè ní àlàáfíà ni.
Kì í ṣe pé torí kí ọmọ lè dúró ń bẹ̀.
Tẹ́ bá rí 100 àwọn ẹni tó ṣe, ẹni tẹ́ máa rí pé ó pàpà lóyún, ó padà lóyún nù, kò ní tayọ 25%. Àwọn 75% tó kù, inú wọn kàn máa wà okay ni. And then ṣe rí àwọn kinní yẹn, tó bá ti di pé ó fi egbò múlẹ̀ sí inú èèyàn, tó bá ti ṣe operation fún èèyàn, possibility wà tó yẹ pé kinní yẹn náà máa tún bẹ̀rẹ̀ sí ní grow.
Láti ibi tí ó ti Tán ti gé kúrò.
láti àwọn ibi tó ti kọ́ tiẹ̀ gbogbo yẹn ẹ̀ tún rí pé àwọn míì tó ń bẹ̀rẹ̀ sí ní migrate ń bẹ̀, wọ́n tó bẹ̀rẹ̀ sí ní jẹ jáde. Tó bá tún bẹ̀rẹ̀ sí ní jẹ jáde yẹn, inú ẹ̀ náà tún bẹ̀rẹ̀ sí ní tóbi.
Ìgbà míì máa ń wà tó yẹ pé àwọn nǹkan tó máa pa kún kinní yẹn, àwọn ọ̀rá ara, téèyàn bá jẹ́ ẹni tó jẹ́ pé ó sanra díẹ̀ tọ́lọ́run bùkún.
Bí irú wa báyìí.
Bí irú yín báyìí.
Èmi ò sanra o, ṣé mi tó lára ni?
Ẹ̀yin ò sanra bí irú yín báyìí kọ́. So tó bá ti jẹ́ pé ó ní kinní yẹn díẹ̀, tó jẹ́ pé ẹni tó Ọlọ́run bùkún díẹ̀ díẹ̀, tó bá wá ń ṣiṣẹ́, tó jẹ́ pé ara ẹ̀ máa ń hìtì nígbà gbogbo, kò sí bó ṣe lè ṣe kó má ní fibroid, nítorí àwọn ọ̀rá kan wà nínú ẹ̀ tó yẹ pé wọ́n máa yòrò. Táwọn ọ̀rá yẹn bá tètè ń yòrò, tó bá ti lọ sínú ilé àpò ọmọ ẹ̀ nú àwọn ọ̀rá yẹn, ó máa disturb ẹ̀ ní.
Kọ́lọ́n ṣe wá lóníṣẹ́ gidi, iṣẹ́ tó pẹ́kẹ́, iṣẹ́ tó tó wá jẹ́ iṣẹ́ àlùbáríkà.
Iṣẹ́ àlùbáríkà, àmín.
Bí ẹni tó bá lómi lára gbọ̀mùgbọ̀mù dáadáa, bóyá ó wá yan àgbàdo àbó yan sùtà àbó ń ṣiṣẹ́ ní bakery tó ti ń fi ajẹ̀gbé kinní wọnú kinní, irú ó léwu fún àwọn yẹn.
Ìyá mi, ó léwu fún wọn. Tẹ bá rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, irú wọn lẹ máa rí pé at the end of the day, inú wọn máa bàa tóbi, nítorí pé kí ni, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé wọ́n máa bọ́ tí ò yẹ kó bọ́ sí àpò ilé ọmọ ẹ̀, tó máa bọ́ sí àpò ilé ọmọ ẹ̀.
Ẹ bàbá, yẹ ká wò báyìí, ẹni tó bá ní àrùn jù yìí, gẹ́gẹ́ bí bóyá ìyàwó ilé tó bá ní àrùn jù yìí, ǹjẹ́ ewu wà fún lọ́kọláya láti máa tún ní àjọṣepọ̀?
Nǹkan tó wà níbẹ̀ ni pé téèyàn bá ti ní àrùn ìju, ibi tí ẹ ti béèrè question yẹn nìyẹn. Ṣẹ́rí tóun pẹ̀lú ọkọ, tó bá jẹ́ pé ẹni tó ní àrùn ìju tóun pẹ̀lú ọkọ ẹ̀ bá jọ ní àjọṣepọ̀, kò ní jẹ́ kí kinní ẹ̀ máa grow kó tóbi tó bó ṣe tó àti bó ṣe yẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kì wá ń súnmọ́ ọkùnrin rárá, tó bá ní àrùn ìju, ó máa tóbi sí ni.
Ẹ̀yìn tí mo sọ pé ẹni tó bá yẹ pé wà nílé ọkọ ní tó túmọ̀ pé apá ẹ sọ ní pé ọmọ kékeré náà ní báyìí sí.
Ó ní bẹ́ẹ̀ ni, ọmọ kéré ni. Ṣe mọ̀ pé ọmọ kéré tá à ń sọ nípa tọmọ kéré yẹn ni pé tìyẹn máa ṣe bẹ̀rẹ̀ sí ní grow ni. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n ti wà nílé ọkọ, ṣe mọ̀ pé tí gbogbo many many obìnrin ló ní àrùn ìju, tí ó bá jẹ́ pé ẹni tó bá bímọ lásìkò, tó bá tètè bímọ, tó bá ń bímọ, tó bá di pé bóyá stop láàrin kan, pé ó dúró ọdún 3, 4 tó bímọ, jẹ́ pé bọ́mọ ẹ bá ṣe fẹ́ gbàbúrò, ó lóyún lé, Ọlọ́run fún ní ẹ̀bùn pé Lọ́dún márùn márùn àbọ̀dún mẹ́rin mẹ́rin síra wọn, tó wá máa ní ìju, ó dìgbà tó bá ti tó bí ọmọ 50 something kó tó bẹ̀rẹ̀ sí ní grow, because àwọn nǹkan tó yẹ kó grow nú ẹ̀ nígbà tó yẹ pé ó lóyún yẹn, ó máa press ẹ̀, kíní yẹn ò ní lè migrate nínú ẹ̀, kò ní lè tóbi.
lọ́dún márùn márùn síra wọn.
Ṣùgbọ́n tó bá ti di pé ó dúró pé ọdún 3, 4, tó yẹ pé ẹlòmíín ṣe àsọ pé òun ò tí ì fẹ́ lóyún, a máa lo prevention, ó possible rí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kan lárùn ìjù.
Ǹjẹ́ a lè sọ pé prevention tó ń lò gan ó lè fa ìjú sára?
Ó lè fà á, ó lè fà á. Àwọn ẹlòmíín máa ń lò ògùn pé kó má lè lóyún. Ó lè fà á. Àwọn nǹkan kan tó jẹ́ pé tap root ẹ̀ tó jẹ́ pé ó máa ń ṣokùnfà ẹ̀ gangan nìyẹn.
Ẹ̀yin ará ilé, abẹ́rẹ́ àgbọ̀n kan báyìí, wọ́n ní pé ká fètò sọ́mọ bíbí. Ìgbésẹ̀ tí obìnrin ń gbé láti fètò sọ́mọ bíbí, ó tún ní pé oògùn tó ń lò ó tún lè fa àrùn ìju. Bàbá, ọ̀nà wo la fi gbà láti fi ètò sọ́mọ bíbí? Tọ́lá ọkùnrin wa ni wọn kò láwọn ṣetán láti jẹ́ pé ọ̀nà máa dẹ́kun pé kàn kóra wọn jànú.
Nǹkan tí òyìnbó ṣe rọ́bà ìdáàbòbò nìyẹn. Àwọn bàbá wa kẹrẹ, wọ́n ṣe àwọn nǹkan tó jẹ́ pé àwọn náà lè fi ń fètò sí ọmọ bíbí.
Mo fẹ́ béèrè yẹn náà tẹ́lẹ̀ pé gbà oní rọ́bà dáàbòbò dé.
De àwọn bàbá wa ṣe nǹkan tó jẹ́ pé wọ́n fi ń dáàbò bo ara wọn kó má lè lóyún nígbà tó bá yẹ kó lóyún, tó jẹ́ pé many many àwọn nǹkan yìí kì í ṣe nǹkan tó jẹ́ pé wọ́n máa lò sínú. Àwọn pills yẹn, ẹ mọ̀ pé abẹ́rẹ́ ẹ̀ wà láti jẹ́ pé obìnrin lè gbà. Abẹ́rẹ́ yẹn kò ní ṣíṣe much, kò ń kọ́ sí. Ó lè fà tó yẹ pé time tóbìnrin bá fẹ́ lóyún, kó má tètè ròyún ní, ṣùgbọ́n kò ń kọ́ sí jù. Ṣùgbọ́n àwọn tablet tá a ń lò yẹn, àwọn gbogbo ló máa ń ṣokùnfà ìju jù.
Tablet tó ń lò.
Obìnrin míì ṣàṣọ pé wọn ò tí ì fẹ́ lóyún, a máa lo tablet. Àwọn tablet tó ń lò yẹn, ó ní àwọn iṣẹ́ tó ń ṣe nínú tó yẹ pé at the end of the day, tí ó bá máa ṣiṣẹ́ sódì lára èèyàn, òun tó máa ní ìjù ni, kò lè scot free kó máa ní ìjù.
Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ yìí, pàápàá jùlọ nípa àrùn burúkú tó ń pè ní ìju yìí, fibroid. Ọ̀nà tó ń gbà láti dẹ́mi àwọn ènìyàn légbodò kì í ṣe ọ̀nà tó kéré rárá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí wọn ti sọnù, pàápàá jùlọ ní àárín àwọn tó jẹ́ pé a mọ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, jẹ́ pé ńgbà tá a gbọ́ báyìí, nǹkan ìyàlẹ́nu ńlá.
Òun ló jẹ́ fún gbogbo wa. Bàbá, jẹ́ ká wá wò báyìí. Ẹ àti sọ nípa ohun tó ń fà, ọ̀nà láti dẹ́kun ẹ̀ ní ìgbé ní ọ̀kan àbí méjì. Máa tún béèrè béèrè ọ̀mí máa ń béèrè tó bá ti gbọ́dọ̀ pé àfiṣe ni, ṣọ́ lè fìjú ṣe yàn?
Wọ́n fìjú ṣe èèyàn.
Ọ̀rọ̀ rẹ ti gbọ́ yìí o. Ní ìgbàgbọ́ òde Yorùbá là ń sọ fúnra wa. Ṣe àpédè Yorùbá, etí kan bá ṣẹlẹ̀ báyìí, wọ́n á ní àfiṣe ni.
Wọ́n fìjú ṣe. Bẹ́ẹ̀, Yorùbá, òkú Yorùbá kì í kú lásán láì kú sórí èèyàn. Wọ́n máa sọ pé èèyàn kú sí, wọ́n á sọ pé àjẹ́ ló pa, kìnìún kan ló ṣe. Ṣùgbọ́n ìju kì í ṣàrùn tó fi ń ṣe èèyàn. Àwọn nǹkan tá à ń jẹ, àwọn nǹkan tá à ń lò àti bí èèyàn ṣe lora ẹ̀, òun ló máa ń fa ìju.
Wọ́n máa ń fa ìju. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé àlòrà wa dáadáa. Nínú àlàyé tí bàbá ti ṣe fún wa, ó dàbí pé bàbá ò fi taratara gba ti pé tí èèyàn bá ní àrùn ìju kó gba ilé ìwòsàn ti òyìnbó lọ. Wọ́n ní tó bá ti ṣe é, ó tún ṣeé ṣe kó tún ta jáde padà, tàbí kẹ́ni náà kó má bímọ láyé. Ṣùgbọ́n ẹ ká gbàdúrà àbádọ́ tó gbàdúrà nígbà náà ni pé kò sẹ́nì kankan nù wa tó máa wá sílé ayé tí ò ní nípa. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, a ní dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Gbogbo ala máa rí ọmọ gbẹ́jọ́, la máa rí ọmọ gbé pọ̀n, ọmọ tó yàn tó yanjú tó máa sìn wá, torí pé àwa náà ń sin àwọn òbí wa pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Bàbá, yẹ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ti ìjú iná ni. Nínú àyájọ́ tó ṣe lọ́dún títí ọdún yìí, ara nǹkan tí wọ́n ń pè fún òní pé kí ìjọba, àwọn tó wà lẹ́yìn ipò adarí, pé kán gbìyànjú láti rí i pé wọ́n ṣe nǹkan kan láti rí i pé àwọn àrùn àlàáfíà dé bá, kì í ṣe lórí ìjú ni o, nípa àwọn ẹ̀yà ara tá à ń sọ kó dé bá. Ǹjẹ́ ìjọba ń gbé ìgbésẹ̀? A fẹ́ mú wá sórí ọ̀rọ̀ tí ní ti ìjú ni. Ǹjẹ́ ìjọba ń gbé ìgbésẹ̀ láti rí i pé wọ́n ṣe àtìlẹ́yìn ìwòsàn tó pé nípa ìwádìí tó pé láti rí i pé àrùn ìjú yìí kò ṣe èèyàn mọ́?
Ìjọba ò gbégbèsè nípa ẹ̀ rárá. Nísìnyí ló dàbí pé ìjọba ṣe fẹ́ máa gbégbèsè nípa àwọn àrùn oríṣiríṣi, torí tó bá pé ẹ wo ní time bàbá wa Olúkóyè Ransome Kuti,
tó ti dolóògbé báyìí.
Tó ti dolóògbé báyìí, ó nullify àwọn oníṣègùn ìbílẹ̀ ni. Bẹ̀tìgbà tá a bí wọ́n ń gbà ẹ̀, wọ́n rálàyé ṣe. Wọ́n ní oògùn ìbílẹ̀ yàtọ̀ sí pé ká sọ pé à ń sọ pé à ń sọ àdòmọ́ra. Oògùn ìwòsàn nílànà ìbílẹ̀, ó yàtọ̀ sí pé ká sọ pé à ń sọ àdòmọ́ra.
Àdòmọ́ra, àbá ń gbéwò sẹ́nu.
À ń gbéwò sẹ́nu, pé àwọn nǹkan tó yẹ pé wọ́n máa fi ṣe ewé àtegbò. Tàdé mọ̀ pé ewé àtegbò iná kẹrẹ ni wọ́n fi ń ṣe àwọn oògùn òyìnbó tá à ń lò. Ṣùgbọ́n àwọn ti Nàìjíríà ń bí wọn ò jákúnra, orthodox nìkan ló máa ń náwó sí ní every year. Àwọn tó dẹ̀ tó jẹ́ tiwa náà gan tí àwọn àrùn yìí ń ṣe náà, àwọn náà tún help ara wọn, because ẹ bá sọ fún wọn pé nǹkan báyìí ló ń lè ṣe, nǹkan báyìí ló ń lè ṣe, wọn ò ní dá yín lóhùn. Ẹlòmíràn máa ṣe hùn pé ah, òun fẹ́ lo nǹkan tó jẹ́ mọ́ Dúdú.
Mo fẹ́ lo dúdú. Dúdú dẹ̀ lòun.
Dúdú dẹ̀ ni. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ dúdú yìí náà bí kò ṣe pé bọ́n ṣe prepare àwọn ewé àtegbò Bọ́n ṣe package ẹ̀, òun là ń sanwó létà, ń sọ pé tóyìnbó, tóyìnbó, tóyìnbó.
àwọn ewé àtegbò yìí.
Torí many many àwọn instrument náà tó ń kó lọ ní ìlú wa níbí náà lọ fi ń ṣe àwọn piece tó ń ṣe fàtó tó ń tà fún wa padà.
Wọ́n kó padà.
So ìjọba ń sìn, wọ́n ti ń gbé ìgbésẹ̀. Téèyàn bá lọ sí board, because mi kì í kúrò ní board, téèyàn bá gbé ìgbésẹ̀, téèyàn bá lọ sí board ń sìn, a ti rí i pé irú lẹ́kọ̀ọ́ yìí ń sìn ní gbogbo Nàìjíríà pátápátá, Èkó yìí náà nìkan ṣo wọ́n ti kọ́ dá board lẹ̀. Gbogbo àwọn nǹkan tó jẹ́ pé wọ́n sì fẹ́ máa try díẹ̀díẹ̀, Èkó yìí náà nìkan ṣo ló dàbí pé bóyá òun léwájú ní gbogbo irú àrùn ewé àti egbò bẹ́ẹ̀ yẹn, torí àwọn state tó kù tí ló tiẹ̀ dàbí pé wọn ò tiẹ̀ fàyè gba.
Ewé àtegbò yìí. Èkó tí ò sì sígi púpọ̀, tí ò séwé púpọ̀.
tó sì púpọ̀ Bẹ́tẹ̀ àwọn Èkó gẹ́gẹ́ bíi pé àwọn Aṣíwájú ni wọ́n ní gbogbo Nàìjíríà, wọ́n sì ń fi àyè lẹ̀ fún ewé àti egbò.
Aṣíwájú.
Tẹ́ bá lọ sí board ń sìn ẹ̀ báwọn tó lọ sí school, wọ́n wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Àwọn ló ń kọ́ wọn níbẹ̀?
Àwọn dókítà òyìnbó ló ń kọ́ wọn bẹ́ẹ̀. Àwọn dókítà òyìnbó ló máa ń kọ́ wọn bẹ́ẹ̀ ní board ní Lagos Island. Tẹ́ bá lọ síbẹ̀ nísìnyí, àwọn kan sì ń ṣe Course lọ́wọ́lọ́wọ́ ń sìn bá ṣe ń sọ, dókítà òyìnbó ló dẹ̀ ń kọ́ wọn ń bẹ̀ nípa ewé àtegbò.
Dókítà òyìnbó sì lè bá wa ṣèdè lórí, kò lè sọ Yorùbá lórí Ká Sálàyé, àbá ní á lọ bá wọn ká lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
Àwọn dókítà tiwa náà wà níbẹ̀ tó yẹ pé wọ́n lè bá àwọn dókítà tí mo mìn ní àwọn dókítà òyìnbó ni pé àwọn orthodox doctor ló ń kọ́ wọn ń bẹ̀ yẹn, wọ́n gbọ́ Yorùbá tá à ń sọ yìí náà.
àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣègùn ní ti òyìnbó.
Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ doctor. Wọ́n máa sọ fún tẹ́ bá fẹ́ lo oògùn dúdú bẹ́ẹ̀ ṣe lè lórí, because àwọn nǹkan tó fà á tí àwọn èèyàn wa máa ń sá fún oògùn dúdú, wọ́n sọ pé oògùn dúdú kò ní ìdùnwọ̀n, ṣùgbọ́n irọ́ ni, kò rí bẹ́ẹ̀ ní ayé àwọn bàbá wa.
Àgbo táwọn ará táwọn tà lẹ́gbẹ̀ẹ́ títì, èmi ò bá wọn rà o.
Kò dáa. Kò dáa, nítorí ìtumọ̀ tí àgbo tó ń tà ní ẹ̀gbẹ́ títì tó fi dá ni pé, ṣé mọ̀ pé ìgbà míì tẹ́ bá ra àgbo ní ẹ̀gbẹ́ títì, tẹ́ bá lọ, tó bá jẹ́ pé ẹ mu síbí kan náà, tẹ́ bá délé, tẹ́ bá ní complain, ẹ̀ nílè lọ bá wọn ń bẹ̀ pé nǹkan báyìí báyìí ló ṣe Ló ṣe èèyàn.
ló ṣe èèyàn.
Àwọn nǹkan tó jẹ́ pé ó fi ṣòro nìyẹn.
Tó fi ṣòro.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tẹ́ bá rí àwọn tó jẹ́ pé like irú bọ́n ṣe ń ṣe pàtẹ́ ìṣègùn ń sìn, tó kálukú jẹ́ pé ó ní stand ń bẹ̀, tẹ́ bá lọ bẹ̀, tẹ́ bá ra anything tẹ́ bá rà ń bẹ̀, tó bá rí bákan, ẹ ti mọ stand ibi tẹ́ ti rà lánàá, ẹ jẹ́ mọ̀ pé ẹ lè padà síbẹ̀ lénìí.
Ọ̀dọ̀ ẹni tẹ́ ti rà á.
Ó yàtọ̀ sí pé àwọn kan ń sọ pé bàbá kinní kan, bàbá kinní kan pariwo ní bus stop, èèyàn náà kàn débẹ̀. Àìmọye ẹni tó ti ra irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó ti lò, tó ti kú, jẹ́ pé irú ìju yìí ń sìn, ẹnìkan sọ pé wọ́n ní òun máa bí, ó wá bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́, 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 tó yẹ pé ìgbà tó máa gbé dé hospital, Ó ti bọ́ sórí, ó kú ni.
ó ti bọ́ sórí.
So tí àwọn èèyàn bá sọ pé àwọn ò lè lo nǹkan dúdú o, ìwọ̀nba náà látún máa blame wọn fún, tó pé béèyàn bá rìn dé ló máa mọ̀nà mọ́. Ṣùgbọ́n ní Nàìjíríà ń sìn, ẹni tó bá ti fẹ́ rìn wrong side, ó ti níbi tó yẹ pé tó bá lọ, irú àwọn native doctor tá à ń sọ yìí ń sìn, àwọn oníṣègùn ìbílẹ̀ tá à ń sọ yìí ń sìn, tẹ bá dé ọ̀dọ̀ ẹlòmíì, ẹ̀ ti mọ̀ pé eléyìí nǹkan ó ní àṣẹ ìjọba lọ́wọ́.
lọ́wọ́ láti fi ṣe é.
Àbí àwọn tó yẹ pé wọ́n kàn ń sọ pé kásá kan gbó ewé.
Kárù pọ̀.
Ẹlò ìjọ kan nìkan wá sọ́dọ̀ mi, ó ní wọ́n ní kó ń fi kinní kan máa ra inú, Pé ìjú máa fò lọ.
inú, ìjù á fò lọ.
Mo ní àá, nǹkan tó ń fi ra inú yìí.
Ọ̀dà, ẹ jẹ́ ká wò bá irú àwọn oògùn lẹ rò pé èèyàn lè lò láti rí i pé ìjù, ẹ lè má sọ gbogbo ẹ̀ torí afẹ́ká àwọn alẹ́ kẹ́kọ̀ọ́ díẹ̀ ni tán lè lò.
Àwọn oògùn tó yẹ pé èèyàn lè lò fún ìjù ó pọ̀.
Bóyá bí ewé tẹkàn lè dárúkọ tí èèyàn lè lò.
Bí Ewé ṣẹ́rí, téèyàn bá ní kinní kan, ṣẹ́rí, tẹ́ bá rí ìbẹ́pẹ dúdú, seed ìbẹ́pẹ dúdú yẹn, ẹ lọ wá ìbẹ́pẹ àbáláyé dúdú, ẹ gé tó ti gbó díẹ̀, tó ti pọ́n, ẹ mú gbogbo àwọn Seed tó wà nínú ẹ̀ yẹn, ẹ wọ̀ kúrò.
Kíni inú ẹ̀ yẹn.
Èèyàn lè wá bí ìbẹ́pẹ yẹn kó tó bí mẹ́rin márùn, á wọ seed inú ẹ̀ kúrò, á wá sá seed ẹ̀ yẹn, á sá ní sísá tó yẹ pé àwọn ìdọ̀tí kankan bíi bacteria ò ní lè wọ inú ẹ̀. Tó bá ti gbẹ, á grind ẹ̀, á kúnná dáadáa. Téèyàn bá ní àrùn ìjù, á máa fi kíní yẹn mu ògì gbígbóná.
Àwa máa yọ díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni, a máa kéré sí ni, kò ní tóbi sí. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, many many many, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn pọ̀ ní ewé àtegbò tá à ń lò fún ìjù.
Ìjù. Ọ̀rọ̀ lẹ ti gbọ́, ẹ̀yin ará lé, wọ́n ní pé èjú wọn kì í jogún ẹ̀ o. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ó dẹ̀ bá ṣe lóra wa náà ni.
Bẹ́ẹ̀ ni, bàbá ṣe lọ́ra wa ní bàbá ṣe bá àsùnlé bẹ́ẹ̀dì ni.
Ìwọ Kì í ṣe ìwọ tó bá fẹ́ràn láti máa fò láti orí ọkùnrin kan sí òmíràn, àmútẹ̀yìn ọkùnrin náà bọ̀, ẹ farabalẹ̀, láti orí obìnrin kan, ọkùnrin kan sí òmíràn, ó ṣeé ṣe nígbà bá ti ń sodo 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 tó sì tí ì fọkọ.
nínú, Bẹ́ẹ̀ ni.
Ẹ bóyá ńgbà tó ń ṣe nǹkan oṣù kò tí jùjọ́ kẹta lọ, ẹlòmíì gan ńgbà tó máa ń ṣe nǹkan oṣù lọ́wọ́ máa ń wọ́n máa ń súnmọ́ ọkùnrin.
Wọ́n máa ń súnmọ́ ọkùnrin, Gbogbo ọ̀wọ́n bẹ́ẹ̀ yẹn.
Ọkùnrin míì á lóun ò gbà pé òun ò lè fara, òun ò lè mára dúró fún ìyàwó òun bẹ́ẹ̀. Ẹ̀hẹ́. Ṣé kò ní ìpalára fọkùnrin tó bá súnmọ́ ìyàwó ẹ̀ ní àkókò náà?
Ẹ Nǹkan tó wà níbẹ̀ ni pé àwọn bàbá wa sọ pé ó nípalára fún ọkùnrin, àwọn òyìnbó sọ pé kò nípalára fọkùnrin.
Ó ti tán.
Pé ṣùgbọ́n tó bá ti lè bíà pẹ̀lú àbàṣà tó wà níbẹ̀, pé kò ṣe nǹkan kan, ṣùgbọ́n ṣẹ́rí obìnrin gangan ni kinní yẹn máa ń àfẹ́ tiẹ̀ jù táwa ò mọ̀.
Ọ̀dà náà yóò àwọn obìnrin, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká yára wa létí, ká yára wa ní brain. Wọ́n ní pé tí kinní ìbá ṣẹlẹ̀, ara wa ló máa sì dò sí, ló máa dúró sí, kì í ṣàrọ̀ ọkùnrin.
Ẹ ẹ́ dẹ̀ sọ pé bó bá ṣe lé bẹ́ẹ̀dì ẹ̀, bá ṣe tẹ́ ibùsùn ẹ̀, bó ṣe máa sùn lé. Tó bá ní àmì ìfẹ́ kọ́kọ́ mi wò ta, ẹ ọkọ mi lè máa dúró ọjọ́ 2, ẹ mo yẹn ṣe lọ́wọ́ ìkájọ́ máa ṣe lọ náà ni, mi lè dúró lẹ́yìn ìṣùgbọ́n ọjọ́ 5 tí n bá ṣe tán, kọ́kọ́ mi kí tó bá dé ọjọ́ 3, lẹ́yìn ọjọ́ 5, ó di ọjọ́ 8, ọkọ mi á bọ́ gbòòrò. Ó dáa náà. Tí wọ́n fẹ́ kọ́kọ́ bọ́ sí gbòòrò, ẹ ní rọ́bà wọ́n dáàbò bò, prevention tún nìyẹn, wọ́n lè lò. Ṣùgbọ́n bá nípa kọ́ mi ò lè lo rọ́bà, ọkọ náà lè lo rọ́bà, àánú yín ṣe mí.
Àwọn bàbá wa dẹ̀ ní àwọn nǹkan tó máa ń lò bíi òrùka báyìí tó máa ń fi sọ́wọ́, tó pé ìjà jẹ́ góòdì ni, ẹni wọ̀n téèyàn bá lágbára tó bá ti fi sọ́wọ́, tó bá ń bá ọkùnrin lájọṣepọ̀, kò ní lóyún lásìkò yẹn. Ìyẹn dájú.
Ẹ má jà fi yẹn sórí, ẹ má jà fi yẹn sórí ètò, nítorí pé kí ni ohun tí a lè fojú rí, tá a lè ṣàlàyé, tó lè yẹra wa, ó lápè ní Ká Ṣàlàyé. Ó dà lójú pé ẹ ti gbádùn, ẹ ti jẹ̀gbádùn bàbá wa lórí ètò lónìí, bàbá wa Chief Adéfowópè. Bẹ́ẹ̀ ni, mo yẹn fún Adéfowópè, ẹ máa fowó kẹwàá lórí ètò tó náà ti ń kàn sí mi pé ẹ gbé ìpolówó ọjà wá. Irú tó ṣe pé ipa tẹ́ ẹ̀ ṣègùn tẹ́ ẹ̀ ń ṣe, Kaftan TV Yorùbá wà níkàlẹ̀ fún yín lórí ètò Ká Ṣàlàyé. A bá ń polówó ọjà yín, ìtẹ́ ń tà tẹ̀fẹ́ káwọn èèyàn mọ̀, àgbà ń lé fún yín láti bá yín polówó ẹ̀. Ẹ rí i pé kẹ́tọ́mọ tó ṣẹlẹ̀ báyìí, wọ́n ti ya bùn yín níbi tẹ́ wà, nítorí pé owó náà la fi ń pè ná owó. Bàbá, adúpẹ́ tá a pè é tẹ̀ tún jẹ́ wà lẹ́ẹ̀kan Ẹ pa ẹ gbogbo pátá ẹ̀ṣẹ̀gùn mọ̀ pé máa fi di January 31st, gbogbo àwọn máa kásẹ̀ ńlẹ̀.
Ẹ ṣé, ìyá mi.
A wà ní Kaftan TV Yorùbá lórí ètò Ká Ṣàlàyé. Ẹgbẹ́ wa, ẹ tiẹ̀ dán wa wò, owó wa ò wọ́n, kò pọ̀ rárá tá a máa gbà lọ́wọ́ yín, ó péréte ni, ní ìpele nípele, ní ẹ̀ka lẹ́ka tẹ́ bá ṣe fẹ́ ká bá yín tò. Ṣe fẹ́ fàwòrán yín hàn ní àfi ká wá yá yín níbi tẹ́ ti ń tajà ni, abẹ́fẹ́ bá ṣe ń lọ, bí ètò ṣe ń lọ yìí, kórúkọ yín máa lọ nísàlẹ̀ ètò wa tá a pè ní scroll bar. Ẹ̀hẹ́, ó bá jẹ́ yẹn náà ni, ẹ kàn sí wa ní Kaftan TV Yorùbá. Iléeṣẹ́ wa wà ní ìpínlẹ̀ Èkó, a wà ní Àkúrẹ́, a wà ní Àbújá. Títí ọjọ́ 8 tàtúmọ̀, àbí ọjọ́ 8 ni, àbí ó dá títí ìgbà mìíràn, títí ìgbà mìíràn tẹ́ máa bá mi àtàwọn ẹ̀mẹ́wàá mi pàdé lórí ètò Ká Ṣàlàyé. Èmi àti bàbá Balógun, ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé gan-an.
Àjíǹde ara máa jẹ́.
Àṣẹ o, àwọn làwọn máa wá o, ẹ̀yin náà làwọn máa bá o.
Àmín o.
Wọn ò ní fẹ́ lomi ṣe yín o.
Àmín, àmín, ànífẹ́ lómi náà ṣe.
Ilé iṣẹ́ yá máa gbòòrò o.
Àmín, àmín, ẹ ṣé púpọ̀ sà.
Ẹ ṣé.
Ó dìgbà kan náà.
Ẹ ṣeun.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.